Àwọn daddy wa, bàbá mi nínú Olúwa, ọ̀dọ̀ wọn la wà lénìí. Bàbá oníwà pẹ̀lẹ́, onínú tútù, wọ́n welcome wa. Wọn ò wo ti pé mo wọṣọ kérúbù wá bá wọn. In fact, the way tó fi treat wa gan, I'm proud of Islam because of him. Orúkọ wọn lẹ́ẹ̀kan sí, gbogbo alẹ́ mọ̀, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n ní Alhaji Afa Murtala Adio.
Murtada. Murtada. Adio. Baba Bariga.
Baba Bariga.
The national president of Ògo Ìlọrin.
Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn òṣù oníjàgídíjàgan. Wọ́n jẹ́ kó yé wa wípé inú àwọn ò dùn wípé ọmọ Yorùbá àti ẹlẹ́ran ara bíi tàwọn náà ó rí àtìmọ́lé àbí ó rí challenge, pé but táwọn bá rí ẹni tó tó dúró bíi guarantor fún lẹ́ni, àwọn aṣí wọn lè léni, pé ṣùgbọ́n ṣá kó má di pé oríṣiríṣi làwọn ti gbọ́ táwọn pé ẹmọ olóye dẹ̀ rí ó ní bọ́ ṣe máa behave. Wọ́n lóríṣiríṣi làwọn ti gbọ́ wípé tó bá ṣe ilẹ̀ nísinsìnyí pé láàárọ̀ ọ̀la Amẹ́ríkà ló ti máa tó.
Wàláhì, gbogbo ẹ̀ láti gbọ́ pé a máa ti ta a máa
pé wá ṣe worst, pé tó bá tiẹ̀ lọ ó lè lọ dáná pé but kó má ti lọ máa ṣe worst.
Agbára tó lè wà ní ọ̀rọ̀, agbára tó lágbára ni ọ̀rọ̀ tẹ́rí yẹn, agbára gidi ni, ó má jábọ́lẹ̀ ni.
So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀nà tẹ́ lè gbà láti wá ojú Ọlọ́run fún wẹ̀rẹ̀, kì í ṣagídí mọ́.
Ẹni àti nínú kókó ẹ̀gẹ́ ti bẹ̀rẹ̀ nínú àwọn tó máa jẹ́ kọ́rọ̀ yẹn yọjú, evangelist. Èmi ń fi àsìkò yìí mo fi ń pe evangelist nítorí pé ọmọ yìí sọ pé ọ̀gá òun ni nínú àwọn tó dẹ̀ yẹ kí ó dúró fún yàn. Tabari ìyá, tàrí bàbá, ọ̀gá ẹni ṣe ń gbọ́ mi yé bẹ́ẹ̀ sìn?
Yes, sir.
Nítorí pé wọ́n sọ pé ẹ̀bẹ̀ wo ló tó ẹ̀bẹ̀ tí ìyá ẹ̀ ti bẹ̀ nígbà tí ìyá bẹ̀bẹ̀, tí ọmọ tí ìyá bí tó wá da ẹ̀bẹ̀ yánù ẹjọ́, ṣé ẹ̀bẹ̀ yẹn ní wètì mọ́?
Bọ̀dádì, ẹ jọ̀ọ́, má bínú pé mo interrupt yín sá o. A ò mọ̀ bóyá ọmọ yẹn sọ bẹ́ẹ̀ lóòótọ́ o, torí àwọn tó láwọn ń gbèjà yìí, most of them fẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n ẹ̀ ló jáde, ẹ̀gbọ́n ẹ̀ tábàdẹ̀ wò nínú ẹni tó pè rẹ̀ ní evangelist yìí, òun náà ti sọ, ó ti jáde rí pé ọ̀rọ̀ ta lọ́lọ́run ò rẹ́ nìkan kan lẹ́bẹ̀ẹ́ o, nítorí pé ẹni tẹ́ bá lẹ́ bá ẹni tẹ́lẹ̀ ẹ bá fẹ́ bá bẹ̀bẹ̀, á jẹ́ pé ẹni tó jẹ̀bi o. Ilé ẹjọ́ ò ti sọ pé ó jẹ̀bi o, òun ló sọ bẹ́ẹ̀.
Ó dà, ẹ ṣe.
Jẹ́ ìbọn mi yẹn nígbà tí àjẹ níyà bẹ̀bẹ̀ ó ṣe bí ti lóòótọ́ kínní yìí kì í sọ̀rọ̀ pé àjọ tó tún ilé a máa fi ẹsẹ̀ òfin náà tó ni pé báyìí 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 níbi tó ti ń bá a lọ ibẹ̀ kínní yìí o kó jẹ́ out of court. Òun náà ni ẹ̀gbọ́n ta lọ́lọ́ tó lóun lẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ sọ yìí pé àbúrò òun sọ báyìí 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 báyìí.
Yẹn ló tún
Ló tún ní kíní gbogbo àwọn tó dẹ̀ tó wà ní láyé ìgbà kan ní kókó bàbá sáfù wọ́n ṣe kíní but evangelist kó jáde síta tí ò bá já sí pé kankan wà nú ẹ̀ àti pé wọ́n rọ ẹ̀ kí evangelist jáde síta ọ̀ kó wá sí Ìlọrin, ó tẹ̀lé kó wá sí Ìlọrin nínú àwọn guarantor ẹ̀ tó bá fẹ́ kí ọ̀rọ̀ kó ṣe kíní kó sẹ́tù òun náà Kí evangelist jẹ́ kókó bẹ́ẹ̀ nítorí pé ọmọ yẹn ó sọ pé òun lọ̀gá òun, ó sọ bẹ́ẹ̀ fọlọ́pàá.
Tọ́wọ́ fẹ́ kọ́ yẹn yọjú tú pátápátá. Ọ̀rọ̀ lẹ́wà gbọ́ yìí o, gbogbo ara lé. So àbòsí kò lérè. Ohun tí bàbá sọ nísìnyí ni pé gẹ́gẹ́ bí Ògo Ìlọrin chairperson, pé àwọn yọnu, pé ṣùgbọ́n ṣá ẹni tó bá wá dúró fún bí guarantor pé kò ní lọ sí Indonesia lọ́la kó tó wá lọ máa ṣe worse sí Islam, òun làwọn fẹ́. So kò jẹ́ bó ṣe jẹ́. Brother wa, bàbá wa náà ní evangelist, wọ́n ní á dáa tẹ́ bá yọjú pé ọ̀rọ̀ yá lè lójútùú.
Ìbẹ́yìn náà sì ẹ̀bẹ̀ ẹgbẹ́ kìíní nígbà tó yẹ yìí ó ní kẹ́ wí tẹ́tẹ́ nígbà tó yẹ ó ní ìjà mú ilẹ̀ ń bì.
Àtọ́ àtọ́.
Àjẹbìtì náà ṣùgbọ́n ní àwọn òṣèré pé kìíní ìkọ̀kọ́ náà lájọ sọ lóòótọ́, ẹ lè pè wá ní Fúlàní, ẹ bá dé pè wá bí accepted, but Yorùbá là ń sọ lẹ́nu bì ẹgẹ́ bí àdẹ̀lẹ̀ wá àdẹ̀lẹ̀ wá Bí wá jà kí ló gbé.
Ẹ̀ẹ́dẹ̀ wá jà.